Ẹ káalẹ́ o, ẹ̀yin ènìyàn wa. Mo tún sáré tún jáde ní alẹ́ yìí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá nílé, lájò àti ibikíbi tẹ́ ẹ bá wà, mo kí yín gidigidi gan o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún wà lájò gan, tó pé mo rí iṣẹ́ takuntakun yín gidi gan. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ fi iṣẹ́ yìí sílẹ̀. Mo ti délùú èyìnbó lọ́pọ̀lọpọ̀ ìgbà. Iṣẹ́ Olúwa yìí ni kò lè jẹ́ kí n dúró síbẹ̀. If not, àwa gan á ti kúrò nílé. Ṣùgbọ́n ìkejì tá a tún ń wò níbẹ̀ náà ni pé àwọn tó wà ń bẹ̀ fẹ́ wálé. Ẹ wo nǹkan míì tún ti bẹ́yìn yọ lálẹ́ yìí o. Tẹ́ ẹ bá wo Ìjẹ̀bú Òde Express ní alẹ́ yìí, àwọn Fúlàní wọ́n ti bà nǹkan jẹ́ níbẹ̀ ní alẹ́ yìí. Ìyẹn ló tún jẹ́ kí n tètè jáde báyìí. Ọba Onífẹ̀, mi ò mẹ́ni tó gbé ẹ sórí ipò. Ẹ̀yin ọba aládé, mi ò mẹ́ni tó gbé yín sórí ipò. Ní ìgbà ìwáṣẹ̀, ohun tá a mọ̀ ní wípé ọ̀dọ̀ ọba òun ni ìjọba ló ti ń gba àṣẹ. Gbogbo ẹ̀yin ọba pátá, ẹ ti torí owó, ẹ ti torí mọ́tò, ẹ ti torí ilé, ẹ ti torí ipò, ẹ ta ohun tí wọ́n ń pè ní ọba ní ilẹ̀ Yorùbá fún àwọn ìjọba. Lẹ́yìn tẹ́ ta tán ni ìjọba padà ta fún àwọn Fúlàní o. Kẹ́ ẹ tẹ́tí sí dáadáa. Ìwọ ní ọ̀fífẹ́ tó ń sọ wípé fine, ohun tí Sunday Ìgbòho ṣe, tó ń sọ pé wẹ́ ó wà òkè náà, ó wà òkè, tó tún tó ń sọ̀rọ̀ méjì. Mo tún fẹ́ jáde. Ṣó mọ̀ pé ohun tí Sunday Ìgbòho fẹ́ ṣe náà nìyí, wípé kó lè pa gbogbo ìran, gbogbo ìran, gbogbo ìran Fúlàní rẹ́ lórílẹ̀‐èdè adúláwọ̀ ti Yorùbá. Ẹ̀yin jáde, ẹ̀yin wá ń kí Fúlàní láyà. Fídíò yín tí mo gbé jáde láàárọ̀, ṣé wọn pé ohun tẹ́ ẹ sọ nìyẹn? Ẹ̀ ń kí Fúlàní láyà, ìjọba ń kí Fúlàní láyà, ẹ̀yin ọba Yorùbá ẹ̀ ń kí Fúlàní láyà pé kó máa pa wá. Ṣe tún ti rí ìtó tún ti ṣẹlẹ̀ níjẹ̀bú Òde báyìí lálẹ́ yìí? Ẹ̀ ń kí wọn láyà pé kí wọ́n máa pa wá. Gbàtẹ́yìn bá jáde tẹ́ ń sọ wípé tí Ọọ̀ni Ifẹ̀ ṣe pé mo mẹ́nu lé láàárọ̀, tí Ọọ̀ni Ifẹ̀ ń sọ wípé dókítọ̀ ló ń ṣiṣẹ́ dókítọ̀, press ló ń ṣiṣẹ́ press. Ohun tó ń sọ ni wípé ohun tí bàbá wa Sunday Igboho tí ó ṣe tó ń ṣe yẹn, ẹ kì í ṣe ẹ̀tọ́ ẹ̀ láti ṣe. Ṣó mọ̀ ìgbà tí wọ́n ti ń jà ni? Ṣé ń mọ ìgbà tẹ́lẹ̀ ní ẹ mọ issue tó pé lẹ́yìn lọ sí UK nìyẹn, tẹ́lẹ̀ máa lọ sí Amẹ́ríkà, tẹ́lẹ̀ máa sọ issue wèrè kiri. Ọba Onífẹ̀, tẹ́lẹ̀ máa sọ issue wèrè kiri níbẹ̀ nípa Yorùbá. Ṣé issue tẹ́ ń sọ yìí, ẹ ṣé ẹ délé bá ní àbí ẹ̀ka nínú ìwé? Ṣé ẹ ti ká ti Àfọ̀njá? Àtayébáyé ní ibì kan, that is ìkó agbègbè kan, máa sọ wípé àwọn tó bá wọn gbé yìí ni wọ́n lára àwọn ò fẹ́, wọ́n dẹ̀ ṣí ogun fúnra wọn. Ẹ fi wá sílẹ̀ ká ṣí ogun. Ẹ ṣí ogun, ogun gangan ni. Ẹ ṣí ogun kẹ́ ẹ mọ̀ wọ́ wàláì ogun bẹ́ẹ̀. Ṣe pé mo sọ fún yín láàárọ̀? Ẹ ṣí ogun. Bàbá Sunday Igboho, ẹ ṣí ogun, ogun bẹ́ẹ̀. Wàláì Ọlọ́run sì wà. Wàláì mo fi ayé àti ọ̀run búra rẹ̀, ogun bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tún dúró. Mo fi ayé àti ẹ ṣí ogun ká jà ogun. Àkókò tó kọ́ tó kó wa lẹ́rú fún Fúlàní. Ẹ̀yin Yorùbá, ẹ tètè. Ìmí tún ti ṣẹlẹ̀ ni mo tún sáré jáde lálẹ́ yìí o. Èmi ò ń déédéé jáde, mi ò mọ̀ kọ́ tó kò sí nǹkan tó kèmí lẹ́yìn tí ń ṣe program ní church mi níjọ́ Sunday kí wọ́n dẹ̀ gbé sórí Facebook, and it is going to be a live. Ìdí tí mi ò ṣe lè sọ English ni wípé àwọn olórí burúkú tí wọ́n dá Facebook sílẹ̀, wọ́n máa tì í pa tó bá ti pé ọ̀rọ̀ tá à ń sọ nìyí. It is not as if I am not a learned person. I am a learned person.
Kí ló dé tẹ́ ń fìyà jẹ Yorùbá? Kí ló dé tẹ́ ń fìyà jẹ mẹ̀kúnnù? Ẹ̀yin ọba, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kí ló dé? Ṣé torí pé a ò lẹ́jẹ̀ lọ́rùn ni, àbí kí ló ṣẹlẹ̀ ẹ́? Tá a bá wá sọ ẹni ká fi sílẹ̀ fún ìjọba, ìjọba mọ ohun tó fẹ́ ṣe. Láti ọdún mélòó, ṣé láti 100 year plus tí wọ́n ti ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí, ọjọ́ wo la tó fẹ́ kúrò nínú yìí? Ẹ̀yin ọba aládé ẹ Èkó, òun wo rẹ báyìí. Ọba Èkó, ìwọ náà ń wo rẹ lójú báyìí. Ẹ ṣèbí ẹ ti dowó ni, ẹ ò dẹ̀ fẹ́ sọ òdodo mọ́. Ẹ ti dowó, ẹ ò fẹ́ sọ òdodo mọ́. Ọba Aké, ọba Ìjẹ̀bú, Àwùjalẹ̀, kí ló dé? Ẹ dìde báyìí. Tẹ́ ẹ bá dìde, ẹ bá a ti ń sọ yìí, bẹ́ẹ̀ bá dìde, a máa ṣígun, a máa ṣígun, àṣì ní títí dòdò tí dòdò. Gbogbo ẹ̀yin ọba ni wọ́n sọ pa. Mo fi ayé àti ọ̀run búra rẹ̀, àwa gan ready láti fi ẹ̀mí wa lélẹ̀ nítorí pé kí ilẹ̀ Yorùbá kó lè débi tó jẹ́ kó dé. Ẹ kíyèsára, òun ló ti ṣẹlẹ̀ yẹn. Ṣebí nǹkan tí Sunday Igboho fẹ́ ṣe nìyí, pé kí a má lè rí Fúlàní tó máa wá máa pa àwọn Yorùbá mọ́ kólíkálùtà ló lè ṣe nílẹ̀ mọ́là kọ́mọ́nù. Ìránṣẹ́ Ọlọ́run kò sọ nípa Ànábì Muhammad sallallahu wa sallam tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ porúkọ wọn. Ó kò sọ, wọ́n dẹ̀ ní àwọn máa jó ṣọ́ọ̀ṣì ọ̀kíní kan tìgbà tó bá lọ bẹ̀bẹ̀. Ta ló lè ṣe nílẹ̀ Fúlàní láàrin àwọn ọmọ Yorùbá tí wọ́n ò ní pàdánù? Wọ́n dẹ̀ wá sí ibẹ̀, wọ́n wá ń gùn wá bí ẹṣin. Ẹ̀yin ọba tá a fi ṣe aṣíwájú ẹ, Ààrẹ Ọ̀nà Kakanfò, wo, jẹ́ kí n sọ fún ọ, time ẹ number is number. Wàláì, wọ́n máa gbé ẹ kúrò lórí seat yẹn láìpẹ́. Mo fi ayé àti ọ̀run búra ẹ̀. Ẹ kíyèsí, Yorùbá dìde o, Yorùbá ẹ dìde, àkókò ti tó. Kò sóhun tí Ààrẹ Ọ̀nà Kakanfò fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ti dowó. Kò sóhun táwọn ọba fẹ́ ṣe lórí yìí. Wọ́n ti dowó, wọ́n ti ta ipò wọn fún ìjọba. Láyé àtijọ́, ọwọ́ àwọn ọba ní ìjọba tí wọ́n ń gba àwọn àṣẹ o. Wọn ò gbàṣẹ níbì kankan mọ́. Wọ́n ti sọ wọ́n di ọ̀dẹ̀ nítorí owó. Wọ́n ti gbàgbé pé gbogbo ohun tí àwọn ní inú ayé làwọn máa padà fi sílẹ̀ sí. Àfọ̀njá ìgbà yẹn kan, ṣé kò ti kú ni? Àwọn tó ja ogun Àgbẹ̀kọ̀yà nígbà yẹn, ṣé wọn ò ti kú? Ẹ dá mi lóhùn, níbo ni wọ́n wà? Kò sóhun tẹ́ ẹ kó wá tẹ́ ẹ máa kó lọ. Mo ìyẹn gan làwọn agbẹ́jọ́ fẹ́ fi ẹ̀mí wa lélẹ̀, nítorí a ti rí pé kò sóhun tá a kó wá lápá a máa kó lọ. Kò sígbà tẹ́dá ò lè kú. Ẹ lọ fọ, ẹ lọ gbàgbé ẹ. Àwa gan ti ready. Ẹ ṣí ogun, ọfẹ́ jagun. Ogun bẹ, àfàyè búra, tọ̀run búra rẹ̀, Ọlọ́run sì ń bẹ pẹ̀lú. Kí ló ṣẹlẹ̀? Kíákíá, ẹ fi Sunday Igboho sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ tó yẹ kó ṣe. Tẹ́yìn ò bá lè ṣe, ẹ fi Sunday Igboho sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n ṣiṣẹ́ tó fẹ́ ṣe, kó ṣí ogun ká tẹ̀lé wọn. Bẹ́ẹ̀ ni, a ti ready kó ṣí ogun. Bí mo ti ready, èmi gan ready. Bàbá Confam JP already báyìí. Ẹ jẹ́ ká ṣí ogun ká tẹ̀lé wọn. Kí ló dé? Ẹ fẹ́ pààrọ̀ Yorùbá run ni? Ẹ fẹ́ sọ wá dẹrú ni? Ẹ fẹ́ bayé àwọn ọmọ tá à ń bí jẹ́ ni? Ṣebí ọ̀gẹ̀dẹ̀ kú, ó fọmọ rọ́pò. Ṣebí òun la mọ̀? Kí ló dé? Òun la dẹ̀ ń dọ́. Ṣé dáa bá lọ, ẹ fẹ́ bà ayé àwọn ọmọ tó wà nílẹ̀ jẹ́ ni? Ọ̀pọ̀lọpọ̀ lẹ ti bà ayé wọn jẹ́. Àwa ò lè gbà o, ìran tiwa yóò ní gbà. So therefore, ẹ tètè, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde kíákíá. Mo bẹ̀ yín, ẹ dìde, ẹ dìde, ẹ má jí ọ̀tẹ̀. Ẹ jẹ́ ká kún Sunday Ìgbòho lọ́wọ́. Gbogbo ẹ̀yin tó gùn bẹ lọ́wọ́ yín, ẹ dìde. Ogun bẹ mọ̀mọ́ pọ̀ ń bẹ, ó ń bẹ lọ́wọ́ àwa táwa yìí ná, ó ń bẹ, wàláì, ó ń mí. Agbára Ọlọ́run sì tún wà bákan náà. Ẹ dìde kíákíá ká mọ ibi tá à ń lọ. Ẹ ṣé gan ni o. Tètè máa fi fídíò yìí ránṣẹ́ síbikíbi tó bá lè fi ránṣẹ́ sí. Kò sóhun tí wọ́n lè fà wá ṣe. Orúkọ tèmi ni Bàbá Confam JP. Mi ò rí ohun tí wọ́n lè fi wá ṣe. Wàláì, mo fi ayé àti ọ̀run búra, kò sóhun tí ẹ lè fi àwa ṣe nínú ayé tá a wà yìí. Wàláì, kò sí ohun tí ó ń bọ̀ lókè tílẹ̀ yìí ò ní dá. Ṣebí sọ́mọ̀ ló ti ń bọ̀. Àfi ayé àti ọ̀run búra rẹ̀. Lẹ́ẹ̀kan, sórúkọ tèmi ní Bàbá Confam JP. Máa fi ránṣẹ́, ẹ fi ránṣẹ́, jẹ́ ó dí ọ̀dọ̀ àwọn tó jẹ́ kó dé. Ẹ gbáradì, ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ nǹkan, ẹ gbáradì. Ohun tó lúwa ń sọ fún wa làwa wá ṣe o. Àlàáfíà ní fún yín, a sì tún máa padà ríra. Ẹ ṣé gan ni o.